Ṣé ẹ mọ̀ wípé àwọn films kan wà tá a wò ní 90s tó jẹ́ wípé kò ṣeé gbàgbé, probably because of the storyline? Láti last week ni mo ti ń try láti fẹ́ rántí title film kan tó wá sọ́kàn mi. In fact, fíìmù yẹn, mi ò lè sọ pé mo mọ bọ́n ṣe ṣe mọ́, ṣùgbọ́n nǹkan kan tí mo rántí nínú fíìmù yẹn, òun lórin kan tí wọ́n kọ nínú ẹ̀. Mo lè kọ orin yẹn from A to Z, mo sì rántí ẹ̀ dáadáa. Ó dàbí ẹni wípé Gbẹ̀ngà Adéwùsì, Bàbá Àtùnú, Báyọ̀wá Films ló ṣe. Ó ti pẹ́, early 90s ló máa jẹ́ tàbí early 2000. Orin tí wọ́n kọ nínú fíìmù yẹn, tí n bá kọ, bóyá màá rí èèyàn tó lè rán mi létí title fíìmù yẹn. Mi ò rántí mọ́ bó ṣe kọrin yẹn nìyí. Ṣèrántí májẹ̀mú rẹ̀, olólùfẹ́, bówó bá dé o, dákun má kọ̀ mí nígbà ìdánwò, nígbà ìṣòro. Ṣèrántí májẹ̀mú rẹ̀, olólùfẹ́, bẹ́bí bá kọ̀ mí o, dákun má kọ̀ mí o. Lọ́ládé, mo fẹ́ ọ púpọ̀. Lọ́ládé, mo fẹ́ ọ yéye. Èṣù oníyàwá o, òyà oníyàwá o. Mami kan, baby mi, má fòyà. Ìwọ lolólùfẹ́ mi, ìwọ lẹ́ni tọkàn mi fẹ́, ìwọ lẹ́ni tọkàn mi yàn, ìwọ lolólùfẹ́ mi. Ìyẹn ni mi ò gbàgbé nínú fíìmù yẹn, torí mo like orin yẹn gan-an nígbà yẹn. Mo dẹ̀ rántí wípé Gbẹ̀ngà Adéwùsì Báyọ̀wá òun ló ṣe. Title ẹ̀ ni mi ò rántí. I want to believe that somebody somewhere that is watching this video would be able to remember the title of that song, bóyá ẹnìyẹn náà wò ó. Àwọn films tá a wò ní 90s ó pọ̀ gan-an tó jẹ́ wípé, ah, èèyàn ò lè gbàgbé. Irú ẹ̀ ní eléyìí tí mo mú wá the other time, fíìmù Làbákẹ́ Dejò. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ gan-an bẹ́ẹ̀ yẹn, but this one, mi ò mọ title ẹ̀. I'm hoping that somebody can remind me. Ó ní fíìmù kan náà tí Thompson àti Ìrètí ni wọ́n kọrin ìfẹ́ nú ẹ̀, Lákìrìbọ̀tò. Thompson, Thompson, ìwọ lọkàn mi fẹ́. Thompson, Thompson, ìwọ lọkàn mi yàn. Ràgàbòmí, ràgàbòmí. Ní time yẹn, wọ́n máa ń sábà ṣe àwọn fíìmù tó jẹ́ pé wọ́n máa wá kọrin ìfẹ́ nú ẹ̀. Ọláìyá náà kọrin ìfẹ́ nínú fíìmù kan, òun àti Níkẹ́ Pẹ̀lá. Fọláṣadé olólùfẹ́ mi o, ìwọ nìkan ni mo fẹ́ láàyè mi. Nígbà òjò o, nígbà ẹ̀rùn o, nígbà tíjì ayé ń báyé lọ, ìwọ nìkan ni mo fẹ́ o. Torí pé mo like orin láti kékeré, so gbogbo àwọn orin tó máa ń kọ nínú àwọn films tá a máa ń wò ńgbà yẹn, mo máa always rántí, mo máa ń há gbogbo ẹ̀ sórí. Even up till now, mo sì máa ń rántí so many of them. Tẹ́ ẹ bá rántí orin tí mo kọ́kọ́ kọ lákọ̀ọ́kọ́ yẹn tí mo ní Báyọ̀wá ló ṣe fíìmù yẹn, ẹ rán mi létí title ẹ̀. Thank you and God bless you.